Nítorí gbogbo ọlọ́lọ́jọ́ ìbí ni màmá wí pé màmá wa ò dún fún wa. Mo kí yín kí yín láláì kẹ́nìkan. Ọlá Sax ló ń bọ́ lọ́wọ́. Ah, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Chief Mrs. Odufuwa, happy birthday to you. Ọmọ ọlọ́jọ́ ìbí máa wọlé máa ra bá. Happy birthday, happy birthday, happy birthday to you. Ọmọ ọlọ́jọ́ ìbí, aya bàbá wa Òdúfúwá, mo kíyẹ kíyẹ, mo kíyẹ kíyẹ. Nítorí ọmọ ọlọ́jọ́ ìbí, happy 60th birthday fún ọjọ́ tòní. Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé lọ́lá Elédùmarè ọba. Ọmọ ọlọ́jọ́ ìbí máa gbọ́ ló ní kí n máa wí pé olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, ah, kí ni màá fi san fún ọ o? Ah, aya Òdúfúwá, olóore mi, màmá ní bàbá Benjamin, kí ni màá fi sọ fún ọ o? Màmá Tósìn, olóore mi, ẹbí wọn ni màmá Jùmọ̀kẹ́ o, olóore mi, olóore mi o, ah, màmá ẹni olóore mi, mọ́mí mi o, ee, kí ni màá fi san fún ẹ o? A máa jó olóore mi, kí ni màá fi san fún ọ o? Olóore mi, ah, màmá Benjamin máa gbọ́. Ṣebí wọ́n ni màmá tó sìn, màmá Jùmọ̀kẹ́ mi nìkan náà, mo kíyẹ kíyẹ, Ìjẹ̀bú nílé òní tèmi, máa wọlé máa ra bá màmá ẹni ọlá tí ò ṣẹ̀mí ẹlẹ́gọ̀dọ̀ dúpẹ́. Nítorí màmá ẹni màmá wípé Olúwa ṣe mí lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò jẹ́ pamọ́ra. Jésù ti ṣe ẹ́ lóore o, mo mọ̀. Olúwa ṣe mí lóore o, mo lè pamọ́ra. Nítorí ọmọ ọlọ́jọ́ ìmọ̀ máa wípé your love is kind, your love is patient. Aya Odufuwa, late president, you fill my heart with so much peace and joy. You're amazing. You make my life feel brand new. Aya Odufuwa, you're amazing. You make my life feel brand new. Jesus, you love me too much, oh. Too much, oh, too much, oh, SS love, oh. Jesus, you love me too much, oh. Too much, oh, too much, oh, SS love, oh. Oya máa gbọ́ Aya Odufuwa, gbọ̀pẹ́ wa, gbàyìn wa, gbọ̀pẹ́ wa, gbàyìn wa, gbọ̀pẹ́ wa, gbàyìn wa. Aya bàbá wa Engineer Odufuwa, ẹ kú oríire lọ́lá Elédùmarè ọba. Ẹ rí ọmọ ọmọ, ẹ tún rí ọmọ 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 yín. Mo kí yín kí yín, gbogbo ẹbí Òjó ló ń kí yín lọ́wọ́. Ọlá Sax ló ń bọ̀. Ah, Heavenly Lord, your name is wonderful, your name is excellent, your name is beautiful. We worship you, Lord, for you are mighty. You got a whole world in your hands. Heavenly Father, Heavenly Lord, your name is wonderful, your name is excellent, your name is beautiful. We worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands. You got a whole world in your hands. You got a whole world in your hands. You got a whole. We say Happy 68th birthday to Chief Mrs. Ibidunni Adebimpe Odufuwa. God bless your new age. I, Ola Sachs, and my whole family, both in abroad and in Nigeria, are wishing you a happy and blessed birthday. God bless you. You will live long. We love you. We will continue to pray for you. And God bless your household. God bless you. I will never stop praying for you and your household. Happy birthday once again. I love you, my mom. Bye bye.